Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ̀yin èèyàn wa dóònà ẹ̀, ó ní program kan tí a fẹ́ ṣe lónìí, ṣùgbọ́n mo change program yẹn. Mo ní kí n sáré mu wá bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà fún October 1st. Wọ́n ní èní ní Nàìjíríà pé 64 years. Ẹ̀yin èèyàn mi, àwọn èèyàn bínú tán. Orin tó ń kọ nígboro ń sìn láwọn tó ń protest, orin "Tinubu olè, Tinubu olè, Tinubu olè, Tinubu olè". Wọ́n tún yí orin padà, wọ́n tún ní "Daddy, mummy, àṣọlè lẹ dìbò fún. Daddy, mummy, àṣàpàyàn lẹ dìbò fún. Daddy, mummy, àṣẹ scammer lẹ dìbò fún. Daddy, mummy, àṣẹ scammer lẹ dìbò fún. Daddy, mummy, àṣọlè lẹ dìbò fún." Orin tí wọ́n ń kọ nísìnyí nìyẹn. Orin tó ń kọ lọ́wọ́lọ́wọ́ ń sìn nìyẹn. Sowore ti bínú tán. Sowore ti bínú tán. Ó ti bínú tán. Sowore ti bínú tán. Ìgboro ti dàrú o, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀ kí ẹ̀yin náà sáré fojú ara yín wò ó, kẹ́ ẹ fojú sùnùkù wò ó. Ẹ jẹ́ n bá yín stream ẹ̀ wọlé kẹ́ ẹ gbọ́ "Daddy, mummy, àṣọlè lẹ dìbò fún. Daddy, mummy, àṣọlè lẹ dìbò fún. Daddy, mummy, àṣọlè lẹ dìbò fún. Daddy, mummy, àṣẹ scammer lẹ dìbò fún. Daddy, mummy, àṣegbájúẹ̀ lẹ dìbò fún." Ó ti yé yín. Tinubu olè, Tinubu olè, Tinubu olè. Orin tí wọ́n ń kọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn ní protest tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ́kọ̀ọ́. So mo fẹ́ kẹ́ jẹ́ kájọ rí i, kájọ fojú wò ó. Orin tó ń kọ lọ́wọ́lọ́wọ́ ń sìn nìyẹn o. "Daddy, mummy, àṣọlè lẹ dìbò fún." Protest ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ́kọ̀ọ́ báyìí. Àwọn èèyàn dẹ̀ jáde ní bìbà. Sowore ti bínú tán o.
Because we believe that only revolution.
Sowore ti bínú tán o, ẹ̀yin èèyàn mi. Sowore ti bínú tán o.
Yes, work is in progress, and part of what they're asking them is to release them today. Everybody has been detained, whether in Kaduna, in Abuja, or Katsina, or Kano. The federal government is ordered to release them today. If by the end of the day today they don't release all the detained, end bad governance and EndSARS people, so that EndSARS in 2020, we will tell you the next line of action. Thank you.
Ẹ farabalẹ̀.
After they are done with the interview with Governor Omoyele Sowore, Ebi ń pa, ẹ darapọ̀ mọ́ wa, ẹ darapọ̀ mọ́ wa.
Ẹ darapọ̀ mọ́ wa. Wọ́n ní kán darapọ̀ mọ́ wa, àtọlọ́pàá àti LASTMA, gbogbo wa ni ìyà jọ ń jẹ. Wọ́n ní kán darapọ̀ mọ́ wọn. Wọ́n ní ká darapọ̀ mọ́ wọn. Ó ń lọ lọ́wọ́lọ́wọ́ live lélẹ̀ tẹ̀ ń wò yìí o. Ní Lagos State, Sowore ti bínú tán o. Aníkẹ́tì yóò má di sí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ náà ni. Ṣùgbọ́n wọ́n ní Tinubu òun sì wà níbi tó ti ń wo kí lorúkọ ẹ̀ tó ti ń ṣe, tó ti ń ṣafẹ́fẹ́, tó ti ń gbafẹ́fẹ́ sára wọn ní stadium, ní National Stadium Àkúrẹ́, Àfàkúrẹ́ náà, Àbújá. Ó lágbára.
Ó yẹ ká bínú.
Bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ leléyìí o. Sowore ti bínú tán o, àwọn èèyàn yapa sígboro ni o. Wọ́n tiẹ̀ ní nílùú Àbújá pé wọ́n yin tear gas, wọ́n yin gbogbo ẹ̀. So 64 years anniversary Nàìjíríà ò fararọ, kò farare lọ, kò farare lọ o.
So technically,
Ẹ̀yin èèyàn mi, ó ti ń di woro sí woro bọ̀ díẹ̀díẹ̀ náà lẹ́ ń wò yẹn o. Ó ti ń di woro sí woro nìyẹn o. Sọ pé a sọ fún yín náà lánàá pé ìṣẹ̀lẹ̀ kan yóò ó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ kan ló máa ṣẹlẹ̀ tí orílẹ̀-èdè yóò ní sí mọ́. Òun náà lẹ́ ń wò wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, rí i pé lónìí tó jẹ́ October 1st yìí, ó yẹ kí gbogbo Nàìjíríà máa dunnú ni, kí wọ́n máa yọ̀, nítorí pé ọjọ́ tí wọ́n gba òmìnira ni. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé Nàìjíríà ò kì í ṣorílẹ̀-èdè, wọ́n fi agídí so orílẹ̀-èdè yìí pọ̀. Ohun tó bá dẹ̀ fi agídí so pọ̀, ẹ̀yin náà mọ̀ pé kò ní so èso re. Ẹ rí i pé láti 1960 yìí náà ni wàhálà ti ṣẹlẹ̀, ni ìbànújẹ́ ti ṣubú lù ẹ̀mí àwọn ènìyàn lọ́tùn lósì, tí Fúlàní ń gbé wọn pa lójoojúmọ́. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, àwọn ènìyàn ti ń dìde. Àwọn èèyàn sì máa join tó máa pọ̀ gan o.
Ẹ bá wa máa share ètò yìí, ẹ bá wa máa share ètò yìí, kẹ́yìn náà rí bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Lónìí lónìí tó jẹ́ pé gbogbo ènìyàn ló yẹ kínú wọn máa dùn, tó yẹ kí ayọ̀ wọn máa kún wípé a gbòmìnira lónìí, kóníyán máa gúnyán, tọ́lọ́kà máa rọkà, kóní ráìsì máa ṣe rẹ́sì. Ẹ lọ béèrè lórílẹ̀-èdè Nàìjíríà báyìí iye tó ń ta kóńgò ráìsì ẹyọ kan. Ẹ lọ béèrè lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀tẹ̀ ní ká má pè lórílẹ̀-èdè mọ́. Ẹ lọ béèrè ní Nàìjíríà báyìí pé èló náà ń ta agolo ẹ̀wà kọ́ra kóńgò ẹ̀wà. Ẹ rí i pé gbogbo ẹ̀ ti bloody báyìí. Sowore ti bínú tán o, ẹ̀yin èèyàn mi, ó bínú gidi ni o, ó bínú tán ni o. Ó ní revolution ó gbọ́dọ̀ wáyé.
Ó ti rá wa jẹ.
Ẹ̀yin èèyàn mi, Sowore ti bínú tán o, ó ti bínú tán. Àwọn information kan tẹ̀ mí lọ́wọ́ láàárọ̀ yìí, ṣùgbọ́n àti lè máa sọ àwọn information yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣùgbọ́n ẹ̀yin náà máa fojú rí àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ bí protest yìí ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣe mọ̀ pé a sọ wípé ìṣẹ̀lẹ̀ tá a ṣẹlẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n ti ní ká má lo orílẹ̀-èdè, ẹ má bínú, tí Nàìjíríà yìí tí ó fi máa shake, tí ìrọ̀rùn tó fi máa jẹ́ tẹrú tọmọ, tó máa jẹ́ kí ìrọ̀rùn ó dé bá olùgbé orílẹ̀-èdè kọ̀ọ̀kan tí ń bẹ lábẹ́ Nàìjíríà, tí ìrọ̀rùn máa jẹ́ tiwa. Ẹ̀yin èèyàn mi, ó ṣeé ṣe káwọn nǹkan kan wáyé bẹ́ẹ̀ ṣe ń wo ètò yìí lọ gẹ́gẹ́ bí information tó tẹ̀ mí lọ́wọ́ ni o, ṣùgbọ́n mi tí ì lè sọ jáde ńsìn torí pé ohun tí ò bá ṣẹlẹ̀ kó o gbọ́dọ̀ sọ á lé gbọ́, ṣùgbọ́n láì jẹ́ pé àfojúrí la tó máa sọ pé bá a ṣe gbọ́ náà ló ṣe rí yìí.
Ẹ̀yin èèyàn wa, ẹ máa wo, ẹja ọ̀rá máa bá ètò yìí, ẹja ọ̀rá máa bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n ní Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní ó sì ń bẹ ní National Stadium l'Abuja, níbi tí bàbá ti ń gba afẹ́fẹ́, tí wọ́n ṣe ń march, tí wọ́n ti ń celebrate Independent Day wọn ti tọjọ́ tòní, àyájọ́ ọjọ́ tí Nàìjíríà gba òmìnira. Wọ́n ní wọ́n bẹ̀ẹ̀ bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní Nàìjíríà ti pé 64 years lónìí. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin náà, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Báwo ni kóńgò gàrí lọ́dọ̀ yín? Báwo ni iná ẹ̀lẹ́tíríkì, báwo ni lọ́dọ̀ tí yín ń bẹ̀ yẹn? Báwo ni omi? Báwo ló ń jẹ? Ẹ ní pàtàkì àwọn Fúlàní, báwo lẹ ṣe ń gbúrò wọn sí? Ẹ báwo lẹ ṣe gbúrò wọn sí? Ẹ̀yin tẹ́ ń rìnrìn àjò, ẹ̀yin arìnrìn àjò lọ sí orílẹ̀-èdè mìíràn, tí wọ́n bá bá pálí Nàìjíríà lọ́wọ́ yín, báwo ni wọ́n ṣe máa ń ṣe sí yín? Ẹ bá máa dáhùn àwọn ìbéèrè wọ̀nyí ní comment section. Ẹ jọ̀ọ́, òní ni wọ́n ṣe àyájọ́ ọjọ́ Nàìjíríà tó pé 64 years. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, èló ni kóńgò gàárì? Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa tẹ̀ sójú fọ́nrán bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ bá máa tẹ̀ sójú fọ́nrán lọ́dọ̀ yín bẹ̀ yẹn. Èló ni kóńgò gàárì? Ẹja jọjọ, ẹja kọ́kọ́ mu láti bẹ̀ yẹn náà. Kóńgò gàárì ládùúgbò yín, èló ni? Ẹ jọ̀ọ́, ẹ dá wa lóhùn, torí gbogbo àgbáyé ló ń wò wá yìí, kí wọ́n lè mọ nǹkan tá a gba 64 years, 50 tá a fi di 54 years yìí, kọ́ lè kí gbogbo àgbáyé lè bá wa rí i. Kóńgò gàárì lọ́dọ̀ yín, èló ni sẹ́? Ẹ bá wa tẹ̀ sójú fọ́nrán.
In fact, you are making me to look somehow. I was so. Please, please, you are disturbing me.
Ọládìméjì Oyèyẹmí ó ní 3,500 ní kóńgò gàárì lọ́dọ̀ tiwọn. Ẹ̀sà ẹ̀smà, ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ̀ tí ì sọ̀rọ̀, èló ní kóńgò gàárì lọ́dọ̀ yín? Ẹja máa mú lẹ́sẹlẹ́sẹ bẹ́yẹn ó lè máa yí àwọn ènìyàn wa ìta pé 64 years lé lórí, then ìdùnnú wa bí a ṣe gbọ́dọ̀ dunnú lọ́jọ́ tòní sí. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Bàbá wa Ọládìméjì Oyèyẹmí wọ́n ní 3,500 ní kóńgò gàárì. Mọ́mì mi, dádì mi, èló ní kóńgò gàárì lọ́dọ̀ yín? Ẹ dá wa lóhùn.
I don't even have manners. Okay, back. Look at you. You are feeling no bad now. Instead of you to say, "Ah, I'm sorry, I didn't know." They say, you don't need to shout at. Did I shout at you?
Ẹ̀yin èèyàn mi, ẹja sọ̀rọ̀, ẹja sọ̀rọ̀. Èló ní kóńgò gàárì lọ́dọ̀ yín sẹ́? Ẹ̀yin dádì mi, ẹja jọ ṣeré ìdárayá lónìí, ẹja jọ ṣeré ìdárayá. Èló ní kóńgò gàárì lọ́dọ̀ tiyín? Bàbá mi Adésínà akọni ọkùnrin, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ máa dá wa lóhùn, kẹ̀dẹ̀ máa sọ ìlú tí oúnjẹ yẹn wà. Ẹ tẹ́ bá sọ pé 3,000, nílùú wo ni wọ́n ti ń tà ní 3,000? Tẹ́ bá sọ pé 3,500, nílùú wo ni wọ́n ti ń tà ní 3,500? Tẹ́ bá sọ pé 4,000, nílùú wo ni wọ́n ti ń tà ní 4,000? Ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀ sójú fọ́nrán kí gbogbo àgbáyé ó rí, kán lè rí nǹkan tá a pé 64 years lé lórí lónìí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa tẹ̀ jáde, ẹ̀yin èèyàn mi. 3,000 ní, ṣùgbọ́n nílùú wo ni wọ́n ti ń tà ní 3,000 yẹn? Ẹ jẹ́ ká gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o.
On, on, on.
Pé Adékúnlé ẹni ike ọ̀dà gàárì pupa lọ́dọ̀ ọmọ Ìgbò 3,500, gàárì fún 2,700 or 2,000. Ẹjọ́, nílùú wo ni? Ẹ má bínú, ẹjọ́, tẹ bá ti ń sọ pé ike gàárì lọ́dọ̀ wa 3,000, ẹ máa jẹ́ ká mọ ìlú yẹn. Òṣogbo ní, Èkó ní, Ìkòròdú ní, ẹ jẹ́ ká máa mọ ìlú yẹn. Ẹjọ́, ẹjọ́, ẹ̀yin èèyàn wa, ike gàárì lọ́dọ̀ yín, ike ọ̀dà gàárì, kóńgò gàárì lọ́dọ̀ yín, èló ni? Ẹ jẹ́ ká mú láti bẹ̀.
Ṣé ẹ̀ ń gbórin tó ń lọ lọ́wọ́? Daddy, mummy, àṣọlè la dìbò fún. Daddy, mummy, àṣọlè la dìbò fún. Mummy, daddy, àṣọlè la dìbò fún. Brother mi Báńgbóyè Abíọ́dún, ó ní 3,000 ní gàárì ní Delta State. Delta State lọ́wọ́lọ́wọ́, wọ́n ń ta ike gàárì ní ₦3,000. Brother mi Ọ̀kẹ́ Owó Taiwo, wọ́n ní 2,600 ní ike ọ̀dà gàárì lọ́dọ̀ tiwọn. Ẹ ṣeun, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń dá wa lóhùn yẹn o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bàbá mi Mo dúpẹ́ Ọlá Bello, wọ́n ní ike ọ̀dà gàárì, àrólé bàbá tẹ̀ǹtẹ̀ kò ní bà ẹ́ o. Ok, kò rí bẹ́ẹ̀ o. Bàbá mi Mo dúpẹ́ Ọlá ní àrólé tẹ̀ǹtẹ̀ kò rí bẹ́ẹ̀ o. Ike gàárì ní Ìkòròdú 2,800 ní. Yà, ẹ ṣeun, mo dúpẹ́ o tẹ́ ṣe jẹ́ ká mọ bí ọjà ṣe rí ní ìlú orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bísí Adébísí Ọlá Ọlátẹ́jú, wọ́n ní nídìí ìrókò border, wọ́n ní 3,500, wọ́n ní òní ike custard plastic kan. Ẹ ṣé o bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. I'm coming. He's gonna come out and bring it to me. Ẹ ṣé, mo dúpẹ́ o. Abíọ́lá mo ló má lọ mọ́, wọ́n ní gàárì tó lókàtà, tó lókùúta. Ṣé gàárì tí tó lókùúta ni bàbá mi tó lókùúta? Wọ́n ní 1,100 ní nìbàdàn ní kókó gàárì. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ ṣe ń dáhùn, inú mi ń dùn sódà gbogbo àgbáyé wa lè rí condition tí Nàìjíríà wà. Àwa ò bá wọn jáde, ṣùgbọ́n ẹ jẹ́ káwa náà ṣe protest tiwa níbí, torí gbogbo nǹkan tá a bá sọ ń bí lónìí, gbogbo àgbáyé ló ń rí ẹ, wọ́n á lè rí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gan tí àwọn èèyàn fi jáde. So bó bá dẹ̀ jẹ́ pé àwọn èèyàn tó jáde ẹ bóyá wọ́n kàn ń parọ́ pé oúnjẹ wọn ni, so wọ́n á lè rí i pé ah, àwọn eléyìí ń parọ́ ni o, oúnjẹ ò wọ́n o, ẹ wọ́n kàn ń parọ́ ni. Ṣùgbọ́n tá a bá lè sọ̀rọ̀ jáde ńsìn, àwọn èèyàn náà á lè rí i pé lóòótọ́ lódodo àwọn tó jáde yìí o, wọ́n jáde lóòótọ́ torí pé nǹkan wọn ni. Bàbá mi Babátúndé James, wọ́n ní ike ọ̀dà gàrí ní Mòwe Ìbàfò, wọ́n ní 3,400 ní. À, ó lágbára báyìí o, 3,400 ní Mòwe, ní Mòwe 3,400. Michael Oyèdélé, wọ́n ní 2,800 ní Mátógún, wọ́n ní 3,500 ní. This video is oh, no, kò audio, new video lẹ́ ń wò yìí o, latest video lélẹ́yìí o, eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ ń sílẹ̀ ń wò yìí, tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ̀ ń wò yìí o, tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ̀ ń wò yìí o, tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lẹ̀ ń wò yìí. Eléyìí ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ leléyìí ń lọ. Ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni. Ọmọ 64 years, abeg, bóòlù is 500. Mi ò understand yín o. Ìdíròkò border 3,500. Ẹjọ́, èèlò ni gààrí lọ́dọ̀ yín? Èèlò ni kí ọ̀dà lọ́dọ̀ yín? Èèlò ni kí ọ̀dà lọ́dọ̀ yín? Live protest in Lagos ní o, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní eléyìí ò ń ṣe kíní o, ó ń lọ lọ́wọ́lọ́wọ́ live lẹ́ ń wò yìí, live live. Bàbá mi Adésínà, ẹ ṣé jàre láti correct the manner yẹn. Ó lè jẹ́ olóṣèlú ni tó tún fẹ́ máa dọkọ̀ àwọn èèyàn rú ń bí. Ó lè jẹ́ olóṣèlú ni tó tún rí i pé àwọn èèyàn ń sọ ẹ̀dùn ọkàn wọn bí nǹkan ṣe wọ́n lọ́dọ̀ wọn lọ́hùn-ún. Ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o, ẹ má bínú o. Àwọn èèyàn ń sọ ẹ̀dùn ọkàn wọn lọ́wọ́lọ́wọ́.
So ó tún lè jẹ́ wípé wọ́n tún rán wọn wá láti wá tún wá wò pé, ah, báwọn èèyàn ṣe ń jẹ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò wọn yìí báyìí, ó lágbára báyìí o, torí olóṣèlú gbogbo ibi náà wà. Wọ́n ṣe ń ṣe protest lọ́wọ́lọ́wọ́ yìí báyìí náà tún máa ráwọn kan tó tún máa wò pé, ah, ẹja lọ dabẹ̀rú. Báyé wọ́n ṣe rí nìyẹn. Ṣùgbọ́n eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, information tó dí ọwọ́ mi jẹ́ kó yé, ó jẹ́ kó yé mi wípé tó bá lẹ́ni tó ta fẹ́lẹ́fẹ́lẹ́ ńbẹ̀ yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ní kíákíá, torí pé àwọn kan ń bẹ nínú protest yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé wọ́n ń wo bó ṣe ń lọ lẹ́gbẹ̀ẹ́ lósì ni, bóyá a lè jẹ́ rí tọ́ọ̀gì kan tí yóò yọjú, wọ́n máa lù lálòbolẹ̀, wọ́n á lù lálùbami, wọ́n á lù lálùbami. Ẹ̀yin yẹn wá, ẹ jọ̀ọ́, orí gàárì yẹn la ṣì wà o, orí gàárì yẹn la ṣì wà. Ẹ jọ̀ọ́, ó kù díẹ̀ tá a máa kúrò lórí gàárì. Ẹ jọ̀ọ́, èló ni gàárì lọ́dọ̀ yín? Ike gàárì ọ̀dà lọ́dọ̀ yín èló ni? Ẹ jọ̀ọ́, ẹ máa dá wa lóhùn o. Ẹ jọ̀ọ́, ẹ dá wa lóhùn, ẹ má fi ìbéèrè dáhùn ìbéèrè wa o. Gàárì la ṣì ń béèrè o. Èló ni kóńgò gàárì ládùúgbò yín? Kẹ̀dẹ̀ jẹ́ ká mọ ibi tí wọ́n ti ń tà á. Ike ọ̀dà gàárì, bàbá mi Abe Adékúnlé ní ike ọ̀dà gàárì ní Ayọ̀bọ Ìpájà, wọ́n jẹ́ kó yé wa pé 3,000 ní. Àwọn kan ń ta tiwọn ní 2,700. Ike ọ̀dà gàárì pupa 3,500. Ó depend lórí quality of gàárì. Ah, ẹ̀yin èèyàn mi, ṣé gàárì tún ní quality ni? Ṣé gàárì tún ní quality ni? Kò yé mi o. Ẹjọ́ ẹjọ́ yé mi. Ẹ̀yin lẹ máa ń, ẹ̀yin lẹ ń lo gàárì. Ike ọ̀dà gàárì ní Abẹ́òkúta is 3,600. Ẹ̀yin èèyàn mi, ṣẹ́yìn náà ti rí nǹkan tí àwọn èèyàn ṣe, àwọn èèyàn wá fi ń pariwo báyìí? Wọ́n ní ike ọ̀dà is 3,600 ní Abẹ́òkúta. Ní Àbújá, bí ó ṣe ń gò lẹ, mi ò get yín o. Bàbá mi Adéníyì Akeem, wọ́n ní my wife bought plate of garri yesterday in Lagos, Ikun Lagos is 3,500. Hey, ó lágbára báyìí o. 3,500 ní brother ní bàbá wa yìí ni wọ́n ní mọ́mì wa yẹn ra ike ọ̀dà gàrí. Ó ní agbára o. Wọ́n ní ìjókòó ní ṣé Ṣàngó lẹ fẹ́ pé, wọ́n ní 3,000 ní o. Ní ìlú Ìmẹ̀kọ, wọ́n ní 2,500 ní gàrí ń bẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, ẹ lè máa wo ibi tí àwọn gàrí yìí ti ship o. Ẹ lè tí ibẹ̀ ò bá jìnnà sí yín, ẹ lè lọ máa rà ń bẹ̀ o. So àǹfààní kan tún nìyẹn o. Ẹ̀yin ènìyàn wa, ẹ ní ìlú Ìmẹ̀kọ, wọ́n ní 2,800 ní. Ẹ ó kù ìṣẹ́jú 5 péré báyìí tá a máa fi tún fi béèrè béèrè mìíràn lọ́dọ̀ yín, nítorí pé ení ní Nàìjíríà pé 64 years. So a fẹ́ mọ nǹkan tí Nàìjíríà pé 64 years yẹn lé lórí, a fẹ́ mọ̀ ọ́. Bàbá wa Ọládìméjì Oyèyẹmí, wọ́n ní gàrí olókùúta 2,700, gàrí gidi tó fine, wọ́n ní 4,000 ní Lagos State. Olódùmarè, ó bà wá lágbára báyìí o. So àwọn kan tuntun ń bu òkúta sínú gàrí, torí mi ò gbọ́ bí lóòótọ́ tí gàrí bá tiẹ̀ máa lókúta, tí gàrí bá máa lókúta.
Royal Sports has landed in South Africa. Join now and
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, torí pé a stream náà ni, a stream kìíní wọlé torí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni. Ìyá ẹ ṣáàjẹ́ máa ó níbi tí wọ́n ń lọ o, ó níbi tí wọ́n ń lọ. Yà, èmi ò mọ̀ pé gàrí ti di nǹkan tí wọ́n bu òkúta sí nínú, torí a máa ń dín gàrí nígbà tèmi náà sì wà lábúlé wa, a máa ń dín gàrí dáadáa. So bí ìdẹ̀rí ibi tó ti ń bu yẹ̀pẹ̀ sínú gàrí, so ó ti happen pé wọ́n ti ń mix gàrí, wọ́n ti mix òkúta mọ́ gàrí nìyẹn, so that a lè pọ̀ dáadáa, then price ẹ̀ máa wá. Hey, Olódùmarè mà ṣàánú wa o. So iyẹ̀pẹ̀ tó bá bù sínú ẹ̀yẹn òun náà tún ní scale tiẹ̀ tó máa gbé. Ó ga o, ó ga o, ó ga o. Ọládìméjì Oyèyẹmí, ó lágbára lọ́dọ̀ yín bẹ̀ yẹn o, ó lágbára lọ́dọ̀ yín o. Bàbá mi kò sọ́kọ́ bílì, mo kí yín, akọni ọkùnrin, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ káàbọ̀ o. Ẹ̀yin èèyàn wa, mo kí yín, mo kí yín. Ó yẹ ẹjẹ́ tún fò fẹ̀rẹ̀ sí orí kóńgò ẹ̀wà. Ẹjọ́, ẹjẹ́ tún bọ́ sí orí kóńgò ẹ̀wà. Ẹjọ́, orí kóńgò ẹ̀wà la wà báyìí.
Ẹ jọ̀ọ́, èló ni kóńgò ẹ̀wà ní àdúgbò yín? Brọ́dà mi Fákẹ́yẹ Lawal, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, èló ni kóńgò ẹ̀wà ládùúgbò yín? Dẹ̀ ẹ bá mi dárúkọ ìlú tí wọ́n ti ń tà ní iye tẹ́ fẹ́ sọ yìí. Àwọn ò lè jáde láti protest, ṣùgbọ́n ẹ jẹ́ ká protest tiwa níbí. Èló ni kóńgò ẹ̀wà ládùúgbò yín? Kẹ̀dẹ̀ dárúkọ àdúgbò ibi tí ẹ ti ń rà ní iye tẹ́ fẹ́ dárúkọ. Ẹ jọ̀ọ́, ó ti yá, ó ti yá, ó ti yá. Kóńgò ẹ̀wà, kóńgò ẹ̀wà, orí ẹ̀wà la wà yìí o, àti kúrò lórí gàárì o, a sì lórí gàárì mọ́ o. Kóńgò ẹ̀wà la wà yìí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sì fẹ́ sọ ti gàárì náà, no problem, but kóńgò ẹ̀wà là ń béèrè báyìí. Àdúgbò tí wọ́n ti ń ta ẹ̀wà yẹn, ẹ jẹ́ ká mọ̀ èló ni kóńgò ẹ̀wà ládùúgbò yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn mi, ẹ já máa dáhùn, ẹ já máa dáhùn, torí gbogbo àgbáyé ló ń wò wá báyìí. Àwọn olóṣèlú náà ń wò wá. Ẹ já máa dá wọn lóhùn, torí ó ṣeé ṣe kó sọ pé àmọ́ ní àárí, àmọ́ pé wọ́n ń ta lóye báyìí, ẹ àárí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ sókè. Èló ni kóńgò ẹ̀wà ládùúgbò yín? Ẹ jẹ́ ká mú láti bẹ̀. Kóńgò ẹ̀wà láti those people saying that they are no and she wicked people ni o. Ẹ jọ̀ọ́, èló ni kóńgò ẹ̀wà? Kóńgò ẹ̀wà ni mò ń béèrè o ládùúgbò yín. Ok, bàbá mi Jacob, wọ́n ní tiwọn, wọ́n ní kóńgò ẹ̀wà lọ́dọ̀ wọn is 3,600, 650. Wọ́n ní 3,650 ní rọ́bà ní Ọ̀ṣun, nílùú Ọ̀ṣun. Francis Daniel, wọ́n ní 3,650 ní Ọ̀ṣun. Dẹ̀ wọ́n ní kóńgò ẹ̀wà ní Bọ́lájí Ìbàdàn, wọ́n ní 3,300 ní ìyẹn ní ìlú Ìbàdàn. Bàbá wa yìí nílùú Ọ̀ṣun, wọ́n ní 3,500 ni wọ́n ta rọ́bà, ni wọ́n ta rọ́bà ẹ̀wà yà. So ẹ̀yin èèyàn mi, ẹ̀wà ní Warri, Delta State, ní Delta State, wọ́n ní 3,800 ní kóńgò kan. Dìríkà ẹ̀wà pupa, wọ́n ní 200, wọ́n ní 2,000 ní. Ẹ̀wà funfun, wọ́n ní 1,800 ní Mòwe Ìbàfò. Ẹ̀yin èèyàn wa, ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní ẹ̀wà pupa 2,000 ní, wọ́n ní ẹ̀wà funfun, wọ́n ní 1,800 ní Mòwe Ìbàfò. So ẹ̀yin tẹ́ bá súnmọ́ bẹ̀ yẹn, ó dà pé ibẹ̀ yẹn cheap díẹ̀ nìyẹn, ẹ bá wa kàn síbẹ̀. Yà, bàbá mi Ìdòwú Ògúndáre, wọ́n jẹ́ kó yé wa ń bí pé Ìdòwú Ògúndáre ní wọ́n ní Dẹ̀ríkà ní Ìjókòó, wọ́n ní Ìjókòó ní Dẹ̀ríkà, wọ́n ní 2,000 ní.
We're not mincing our words when we say you
Ẹ má bínú, wọ́n tún polówó ń bí ni, ẹ má bínú sí wa, torí pé a stream wọlé ni. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni o. Ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè, torí pé gbogbo àgbáyé ló ń wò wá. Òní náà ni Nàìjíríà pé 64 years. A fẹ́ mọ kí ni Nàìjíríà pé 64 years yẹn fún, kí gbogbo àgbáyé kí wọ́n lè rí wa. Ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, kóńgò ẹ̀wà la wà o, orí kóńgò ẹ̀wà la wà, orí kóńgò ẹ̀wà la wà. Èló ni kóńgò ẹ̀wà lọ́dọ̀ yín sẹ́? Èló ni kóńgò ẹ̀wà lọ́dọ̀ yín? Dẹ̀ríkà ẹ̀wà ní Lagos State, wọ́n ní 2,500 ní lọ́dọ̀ wọn. Òkè Ẹ̀dà ní Ìkòròdú, wọ́n ní 1,300 ní. Brọ́dà mi Làwá Àbíọ́dún, wọ́n ní 2,300 ní tiwọn kóńgò ẹ̀wà. Ẹ̀yin èèyàn wa, Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ike ẹ̀wà là ń béèrè lọ́wọ́ o. Ike ẹ̀wà, ike ẹ̀wà. Àmọ́rọ́lákẹ́ Victoria, wọ́n ní ní Èkìtì, wọ́n ní 3,500 ní lẹ́kìtì. Mọ́rọ́lákẹ́ Victoria, wọ́n ní lẹ́kìtì, wọ́n ní ike ọ̀dà ẹ̀wà, wọ́n ní 3,500 ní. Yà bàbá mi Lọ́ládé, Mr Lọ́ládé, Mr Lọ́ládé, wọ́n ní kóńgò kan ní Ìlọrin, wọ́n ní 3,500 ní. Wọ́n ní 3,500 ní. Wọ́n ní ní ìlú Ìlẹ́ra, ike kan, wọ́n ní 1,700 ní. Ẹ̀yin èèyàn wa, ẹ wo ìlú Ìlọ́ra yẹn. Mr bàbá wa Fákẹ́yẹ Láwálé, wọ́n ní ike ọ̀dà ẹ̀wà lọ́dọ̀ tiwọn, wọ́n ní 1,700 ní. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ já máa sọ̀rọ̀ sókè. Ẹ jọ̀ọ́, ẹ já máa sọ̀rọ̀ sókè. Victoria Owólabí, wọ́n ní Yorùbá nation no going back. Wọ́n ní Yorùbá nation now, now, now. Yeah. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, Ọládìméjì Oyèyẹmí, wọ́n ní àwa olóyin, ẹ̀wà olóyin ní Dìríkà, wọ́n ní 2,500 ní 2,500 ní ike ọ̀dà, ní ike ọ̀dà 1,250. So then dìríkà ẹ̀wà olóyin, wọ́n ní 2,000 ní, àwọn tó kù 1,800 ní Ìpájà Ayọ̀bọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa máa wo àwọn ibi tí oúnjẹ tó ti cheap, so that ẹ̀yin náà lè wọ, ẹ lè wo owó mọ́tò yín, ẹ lè ṣírò ẹ̀ mọ́ra pẹ̀lú eléyìí tẹ́ ẹ rà lọ́wọ́n níbi tẹ́ ẹ wà yẹn, so that a tún lè mú ìrọ̀rùn bá yín. Ẹ jọ̀ọ́, ẹ já máa sọ̀rọ̀ sókè. Èló ni kóńgò ẹ̀wà kan lọ́pọ̀ yín sẹ́ẹ̀? Ẹ Margaret Ìbíjòyè, wọ́n ní kóńgò náà ní 4,000 ní àná. Nílùú wo nìyẹn, Margaret? Ìlú wo ni 4,000 yẹn? Ìlú wo lẹ ti rà ní 4,000 yẹn? Ìlú wo lẹ ti ra kóńgò ẹ̀wà ní 4,000 yẹn? Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀. Òní yìí ni àyájọ́ ọjọ́ tí Nàìjíríà pé 64 years, so a fẹ́ mọ̀ nǹkan tí Nàìjíríà lè fi tó lè múnú wọn, tó lè túbọ̀ múnú wa dùn lónìí, tá a lè dunnú sí pé yá, 64 years yìí, ah, in fact, ibi tí Nàìjíríà bá wa dé, inú wa dùn sí. So ẹ jẹ́ ká mọ̀. Tínú wo ò bá dẹ̀ ní dùn, ẹ jẹ́ kí gbogbo èèyàn ó rí pé yà rẹ́rẹ́ ti rún. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́.